Ọmọ Yorùbá, ọ̀rọ̀ tí bàbá wa Professor Banji Akíntóyè àti Chief Sunday Igboho sọ, ọ̀rọ̀ wọn ti wá sí ìmúṣẹ o. Ó ti ṣẹ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ó tán àbí ó tán? Ó tán àbí kò tán? Ah! Àwọn bàbá yìí dẹ̀ pariwo tó, àwọn bàbá yìí dẹ̀ pariwo tó fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Ṣé rí nǹkan tá a kóra wa sí báyìí? Ṣé ẹ rí nǹkan tí a kóra wa sí? Ah! Ah! Kábíyèsí Elédùmarè! Ìjọ́ wo ni Yorùbá fẹ́ bọ́nu eléyìí? No, ìjọ́ wo la fẹ́ bọ́nu eléyìí? Ìjọ́ wo la fẹ́ bọ́ nírú nǹkan báyìí? Olóyè Sunday Igboho dẹ̀ pariwo. Ah! Bàbá Akíntóyè pariwo, Whitest Lion Ọláyọmí Kóìkì, bàbá yìí pariwo, World Media pariwo, YSDM pariwo, ah! Ìlànà pariwo, èmi ọmọ yín Masbi TV mo pariwo. Ọmọ Yorùbá, wàhálà ti wà. Ah! Gbogbo yín lẹ mọ̀ wípé tí n bá jáde, tí n bá sọ̀rọ̀, ẹ kẹ má yẹri ẹ̀ wò, confirm ni. Ah! Láì múra sílẹ̀, láì ṣe anything, láì tiẹ̀ mọ̀. Ah! Ọmọ Yorùbá, ẹ lọ múra o, ẹ lọ dira. Ah! Ẹ lọ dira, ẹ tètè lọ dira. Tí n bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Tí n bá rí irú ẹ̀ kó wá fún yín, ìgbà ẹnikẹ́ tó pè nírọ́. Kó tó di pé mo máa tẹ̀síwájú, mo fi àsìkò yìí, mo fi kí bàbá wa Emeritus Merited Professor Adébánjí Akíntóyè Stephen, the oracle of our time. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, mo tún fàsìkò yìí kí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà owó baba dami. Mo tún fàsìkò yìí kí mentor mi, bàbá mi dáadáa, Whitest Lion, bàbá mi Ọláyọmí Kóìkì. Mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ̀rọ̀ ẹnu. Ọmọ Yorùbá, nǹkan ti ṣẹlẹ̀ nísìnyí báyìí. Bó ni Yorùbá fẹ́ gbà? Bó la fẹ́ gbà? Ṣèbí lára nǹkan táwa rí leléyìí ta fi ń pariwo, tí àwọn olórí burúkú àwọn people yìí tí wọ́n ń campaign fáwọn olóṣèlú, tó ń gbógun tì wá, tó ń parọ́ mọ́ wa, tó ń ṣàràbù, tó ń ṣoríṣiríṣi nǹkan. Ṣèbí kan tá à avoid rè ẹ́. Kò tiẹ̀ tún wá ń ṣe newspaper kékeré ló sọ ọ́ kò, kódà ààrẹ orílẹ̀-èdè ló confirm ọ̀rọ̀ tí ló confirm ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho ti sọ, tí bàbá Akíntóyè ti sọ, tí Masbi TV ti sọ, tí ọ̀pọ̀lọpọ̀ wa media ti sọ. Nígbà táwa sọ́ngbà yẹn, wọ́n ní à ń tajà YouTube ni. Nígbà táwa ń sọ́ngbà yẹn, wọ́n níyà ló ń jẹ wá, wọ́n níbi ló ń pa wá. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin abiyamọ ayé káàkiri àgbáláyé, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó rìnrìn àjò, ẹ gba ẹ̀mí àwọn èèyàn là. Ìwọ tó bá ní èèyàn nílẹ̀ Yorùbá, nílẹ̀ Haúsá, nílẹ̀ Ìgbò, báyìí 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 báyìí, ẹ tètè pè wọ́n kọ́ lọ ta mọ́ra, kọ́ lọ dira. Ohun tẹ́ fẹ́ tọ̀ wá sí leléyìí, ẹ dẹ̀ ti tọ̀ wá sí báyìí. Báwo la ṣe fẹ́ jáde báyìí? Kábíyèsí Elédùmarè! Ha! Gbogbo olórí burúkú àwọn tí wọ́n campaign, tó ń pera wọn láṣíwájú beggar ọ̀kọ̀ whatsoever, tí wọ́n torí nǹkan tó máa jẹ, tí wọ́n gbọ́n, tó torí nǹkan tí wọ́n fẹ́ jẹ, tó sọjọ́ iwájú wọn nù, tó torí nǹkan tí wọ́n fẹ́ jẹ, tó wá kó ìran Yorùbá sínú oko ẹrú yìí, gbogbo wọn ni wọ́n ti sá padà o. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan, wọ́n ti ń fojoojúmọ́ gbé Tinubu ṣépè. Ǹjẹ́ ti gbọ́?
Ẹ tí gbọ́, èmi máa jẹ́ kẹ́ gbọ́ nísìn. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, President Niger Republic ó ti sọ̀rọ̀ síta, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó sọ̀rọ̀ ńjẹta, ó sọ̀rọ̀ lánàá, ìtò wá sọ lè ní knockout ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èmi ọmọ yín Masbi TV, mi ní jáde wá sọ nǹkan tí mi ò bá lè fi ẹ̀rí ẹ̀ kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ intelligent ni mo ti receive tí mo wò pé jẹ́ kí n ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ mọ̀ pé èmi ọmọ yín Masbi, tá a bá yọ títí àwọn tí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe kúrò, ṣé ó dìgbà tá a bá ń fi ogbó ẹnu sọ̀rọ̀ fún yín, Masbi title ẹ fake ní kíníkan kíníkan? Ó dìgbà tí bá fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín kẹ́ tó mọ̀dí tí mo ṣe. Anyway, ọ̀rọ̀ mi ti yẹ́ yìí tí ẹ jẹ́ olóye. Masbi onídìí àti ṣàlàyé fún yín. Ẹni tó bá wà intellectually sound á mọ̀ pé nǹkan tí bọ̀bọ̀ Masbi ń ṣe, there is something up to it. Ẹ wo iṣẹ́ tí mo ṣe ń jẹta, ẹ lọ wo fídíò tí mo ṣe second to the last àti last video yẹn. Ṣèbí gbogbo yín ti ń pariwo tẹ́lẹ̀, ṣé Governor Ṣèyí Mákindé sọ̀rọ̀ ni? Ṣèbí gbà tèmi sọ̀rọ̀ ni kò wọ́n 1 hour. Nínú ọ̀rọ̀ tí mo sọ, ó tún hàn náà ọ̀rọ̀ tí Governor Ṣèyí Mákindé sọ nígbà tí gbogbo yín pariwo ṣe, because ibi tó yẹ kẹ́ kọjú sí, ẹ̀ kọjú sí point tó èmi ò ní dédé jáde wá sọ̀rọ̀. One, information máa wà lẹ̀. Two, àwọn tó máa fún mi ní information yẹn, ẹ àwọn tó jẹ́ wípé kábíyèsí Elédùmarè, òun ló ṣe ń dùn mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tún wá ń bá mi jà, ó tún jẹ́ àwọn tá àjọ wá láti state kan náà, tó jẹ́ wípé mi ì lè rọ́pọ̀lọpọ̀ wọn kí n dá wọn mọ̀. Àwa ń gbójú síta ẹni torí owó ni, torí kò yé yín ni. Ọlọ́wádé jẹ́ kó yé yín, bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Now, President Niger Republic ó ti sọ àwọn ọ̀rọ̀ kan síta. Kò sọ̀rọ̀ nìkan o, ẹ fídíò wà lọ́wọ́ mi níbi tó ti ń tú àwọn àṣírí tó lágbára kan. Now, mi sọ pé bó ṣe rí nìyẹn o, bọ̀ èmi ń fàsìkò yìí pé bàbá Tinubu, bàbá Tinubu, àwọn Fúlàní yìí wọ́n fẹ́ bà ayé yín jẹ́, wọ́n fẹ́ bàjọba yín jẹ́, wọ́n ń wá gbogbo ọ̀nà láti gbé yín ṣubú. Àwọn olórí burúkú tí wọ́n pera wọn ní ẹ má hand over fún Shettima. Bàbá Tinubu, tẹ níwọ̀n bàtà yìí tí gba Yorùbá Nation yìí, tó jẹ́ pàbẹ Nàìjíríà ní gbogbo wa ṣì wà, pẹ̀lú ògo Ọlọ́run, mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnà, àwa ọmọ Yorùbá a máa mórí bọ́ gbogbo ti jẹ́ tọ́lọ́run, torí àwọn èmi àká gbọ́dọ̀ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni níbi táwọn bàbá wa dẹ̀ ṣiṣẹ́ délé níyì. No, tí onírèsí wọn ò bá fíngbá mọ́, tí wọ́n ti fínlẹ̀ ò lè parẹ́. Àwa ọ̀dọ́ tí a dẹ̀ ń bọ̀ náà àṣeré. Mo dọ́dọ̀ bàbá Professor Banji Akíntóyè láàárọ̀ yìí, ìyàwó wọn kú, bàbá tún wà ní orí international call with people that matters lórí pé ká lè gba òmìnira yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún bàbá Banji Akíntóyè. Mo bú sẹ́kún gbà tí mo rí bàbá. Bàbá ní, ọmọ mi, kí ló dé? Ṣé torí ìyá yín tó kú? Ìyá yín ò ń ṣọmọdé, 88 ni wọ́n. Lóòótọ́ kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n God love her. Bàbá ti ṣàdúrà fún mi lè níyì. Bàbá ní Masbi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò yé wọn, wọ́n ṣe ń bá ẹjà máa wò wọ́n. The time is coming that all of them will understand what you are doing. Ẹ kẹ́ ẹ mọ tí wọ́n fi ń bẹ̀ mí. Mo fi Ọlọ́run Elédùmarè búra. Kẹ́ lọ bí àwọn tó tí wọ́n súnmọ́ mi, ẹ lọ bí wọ́n, kẹ́ wá gbọ́ iye tí àwọn kan fi ń bẹ̀ mí. But n tó máa jẹ́ kí n lọ gbowó láti máa ṣiṣẹ́ against ìran mi, Ọlọ́run ò ní gbé bá mi, Ọlọ́run ò ní gbàdánwò ẹ̀ bá mi, Ọlọ́run ò ní fi àti jẹ mi síbi tó le débi tó wá jẹ́ wípé Yorùbá ni màá wá máa takò. Ọgbọ́n, ìmọ̀, òye díẹ̀ tí Ọlọ́run fún mi, ilẹ̀ Yorùbá ni màá fi jà fún, ilẹ̀ Yorùbá ni màá fi defend. Now, Ẹ wò gbà tí bàbá Akíntóyè ti pariwo, ẹ wò gbà tí Chief Sunday Igboho ti pariwo. Nísìnyí báyìí, president Niger Republic ó fi òǹtẹ̀ lu ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ẹ máa gbọ́ o, this is kílélẹ̀ Sahara Reporters ṣe rí tábà sọ pé bóyá newspaper abẹ́lé kan ni. Mo tún sì máa play fídíò kan fún yín o. Ẹ wò ó, lè ní kò ní gùn jù, bí i 20 something minutes ṣá, gbogbo ti jẹ́ tọ́lọ́run. Now, Sahara Reporters again: Niger junta leader accused France of arming Boko Haram, funding Nigeria to establish ẹgbẹ́ afẹ̀míṣòfò. Mi ì fẹ́ pè ní English kí wọ́n bá gbé platform mi wálẹ̀, to establish terrorist operational center in Sokoto. Bàbá Tinubu lè má mọ̀ nípa ẹ̀, wọ́n dẹ̀ lè mọ̀ bọ̀, ká sọ pé wọ́n mọ̀ nípa ẹ̀, torí mi ò rò pé bàbá Tinubu lè gbà kí nǹkan báyìí ṣẹlẹ̀. Niger president ló ṣe wá sọ fún wa wípé a máa ṣe. Ẹ máa gbọ́, General Abdulrahman Tiani, Niger Republic head of state, has accused France of planning to establish a ẹgbẹ́ afẹ̀míṣòfò operational center in Gaba, a forested area in Sokoto State, Nigeria. General Tiani accused France of offering funds to Nigeria to dá gbogbo ìgbìyànjú Niger àti àwọn other countries tí àwọn ológun rule lọ́wọ́ báyìí báyìí. Ẹ sábà bẹ bàbá Tinubu kó má jẹ́ káwọn Fúlàní tí wọ́n, torí ẹ má jà tanra wa, táwọn Fúlàní bá tì wọ́n, tó bá kógun lọ sí Niger, ṣe mọ̀ pé Russia wà pẹ̀lú àwọn ẹni. Ẹ bá wa pariwo fún bàbá Tinubu, ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn dáadáa, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Ah, wọ́n ti lọ kọ́ fi wọ́n lẹ̀, àwa bẹ̀bẹ̀ ni o. Ah, ẹ gbọ́ nǹkan tí wọ́n náà fẹ́ ṣí síbẹ̀ yẹn. Mi sọ pé ilé oúnjẹ o, operational, ẹ mọ̀, kábíyèsí Elédùmarè. Ẹ máa gbọ́, Tiani further alleged that the Nigerian government is aware of this intention and has been complicit in France láti da gbogbo ìgbìyànjú àwọn tí wọ́n kúrò lábẹ́ France, láti da ìgbìyànjú wọn nù. Ẹ máa gbọ́ o, according to Tiani, France is also purportedly providing financial backing to Nigerian authorities to set up a military base in Borno State under the guise of combating àwọn afẹ̀míṣòfò, with the ulterior motive of láti gbógun ti Niger àti àwọn ìlú kọ̀ọ̀kan. I am not saying it's like that. I am reporting what is on newspaper. Now, wọ́n ní Tiani disclosed that Niger intelligence had gathered information from arrested afẹ̀míṣòfò who reportedly disclosed France plan to set up a afẹ̀míṣòfò base in Sokoto pẹ̀lú àwọn afẹ̀míṣòfò known as Lakurawa. Lakurawa kọ́ ẹ̀sìn jáde ẹjọ́ mẹ́ta tó ń pa àwọn èèyàn pàkúpà ẹ́. Wọ́n ní àwọn ará bí yẹn, àwọn France páwọn ni wọ́n dá wọn lẹ̀ láti lè fi gbógun ti Niger Republic àtàwọn country tí wọ́n jáde, tí wọ́n pull out ní ECOWAS. Ọ̀rọ̀ yìí, mi sọ pé ó rí bẹ́ẹ̀. I'm reporting what is on newspaper. Kódà mo ní fídíò ẹ̀ lọ́wọ́, torí pé mi ìgbọ́ Haúsá ni. Tó bá dé possible, máa play fídíò yẹn fún yín. Ó níbi tá à ń lọ o, ẹ máa bá mi ká lọ. Wọ́n ní Lakurawa. This intelligence, according to Tiani, was passed on to Nigerian authorities for verification. He revealed how Niger official had contacted Ahmed Rufai Abubakar, The former Director General of Nigeria National Intelligence Agency (NIA) for confirmation. Mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu níbẹ̀. Bàbá, àwọn Fúlàní yìí pẹ̀lú àwọn Nìjẹ̀, wọ́n jọ wà ní o. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé àwọn cabal Fúlàní yìí àtàwọn ní ẹ má jẹ́ kó fi yín kó fá. Àwọn ara wọn náà ní kọjọ máa bára. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, èmi ń bẹ̀ yín ní lásìkò yìí, torí ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé ajá ọ ní ajá tó bá lẹ́ni lẹ́yìn, ó máa pa ọ̀bọ. Russia wà gbángbangbá wámúwám, àwọn Wagner wọ́n wà wámúwám pẹ̀lú àwọn people tí ẹ̀ ń sọ yìí. Bàbá Tinubu, no go area ni o, no go area. Bẹ́ẹ̀ ṣe wà yìí, kò sí nǹkan tẹ́ fẹ́ láyè tọ́lọ́run tí ì ṣe fún yín o. Ẹ má jẹ́ káwọn olórí burúkú ṣe nǹkan tá à ń sọ fún yín nìyẹn pé ẹ pín orílẹ̀-èdè ká bá bá tiwa lọ. Bàbá Tinubu, ẹ pín orílẹ̀-èdè yìí kó ní kálukú máa bá tiẹ̀ lọ, torí ibi tí a bá dé yìí, tí ẹ ò bá pín, ṣùgbọ́n pé àwọn Niger ti ń sọ, bí Niger ṣe ń sọ̀rọ̀ yìí, Russia ló ń sọ̀rọ̀ o, according to nǹkan tá à ń gbọ́. Bàbá, gbogbo báwọn people yìí ṣiṣẹ́ bọ̀ báwọn nísìnyí báyìí, Niger, Niger, Burkina Faso kọ̀ọ̀kan, wọ́n ti ní satellite inú space tí Nàìjíríà gan ò ní. A lot of things ni wọ́n ti develop, wọ́n dẹ̀ sowọ́pọ̀ báyìí ni. Bàbá, ebi la sì sọ pé ó ń pa wá, kẹ ẹ má jẹ́ kó wá pa wá ráúráú o. Ẹ tètè pín ìlú yìí, ẹ tètè, tàbí tẹ́bà tí ẹ lè declare. Bàbá Tinubu, àwa tajọ́ mọ yín tá à ń pariwo fómìnira, ẹ fún wa support, kóníkálukú máa bá tiẹ̀ lọ. Ohun tó jẹ́ kẹ́ ṣe fún wa nìyẹn. Yorùbá ò ní gbàgbé yín. Ẹ ẹ mọyì ìtàn tẹ́yìn nìkan máa ní, ó máa wà nù record pé ẹ̀yin ni last president, pé ẹ jẹ́ kan náà àwọn president Nàìjíríà. Ó tún máa wà pé ẹ̀yin ni last president of Nigeria. Á tún wá pé ẹ̀yin ni the only Yorùbá tí àwọn èèyàn verify tó jẹ́ president Nàìjíríà. Ẹ̀yin lẹ fún Yorùbá lómìnira, ẹ̀yin lẹ fún ilẹ̀ Haúsá lómìnira, ẹ̀yin lẹ fún Ìgbò lómìnira, ẹ̀yin lẹ máa kọ́kọ́ ṣerú ẹ̀ ní Áfíríkà. Bàbá Tinubu, ẹ jẹ́ ká máa bá tiwa lọ. Ilé koko ń ta gbé. Ẹ wo àtìgbà táwọn àgbààgbà Fúlàní tí ń rán àwọn ọmọ wọn jáde kọ́ wọn máa yàkàyàkà yín, ṣìbára là ń fèsì wọn. Ẹ̀kẹ́ ẹ̀ràn wá ń ṣẹ̀nà àwọn a support nǹkan tẹ̀ ń ṣe bọ̀, a ní lajúlẹ̀ kílẹ̀ Yorùbá bàjẹ́. Yorùbá nation or nothing. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, apá regional system of government ò ká. Bàbá Tinubu, ẹ̀yin náà ẹ̀ wò ó, lóòótọ́ ẹ̀yin làárẹ̀, ṣùgbọ́n àwọn olórí burúkú yìí, ṣé wọ́n jẹ́ kí ẹ rí ṣé? Bàbá Tinubu, ẹ wò ó, èmi ń sọ fún yín, ẹ má ṣe mistake handover fún Shettima o. Àwọn Haúsá, kò sí jókà tí wọ́n lè gbá o, kò sí jókà. Ẹ bá kúrò níbẹ̀ yẹn tàbí ẹ ṣe anything, ká gba òmìnira ilẹ̀ Yorùbá ni. Àtẹ̀tí ráwọn òpònú kan tó ní à màá fi ti ṣiṣẹ́ fún Tinubu, ó ṣe ẹ̀rín kan pa mí ni. Màá máa ṣiṣẹ́ fún Tinubu, ayé mi á rí báyìí. Màá máa ṣiṣẹ́ fún Tinubu ní e kébé àpáfẹ́ kó a máa pa mí. Màá máa ṣiṣẹ́ fún Tinubu ní mi nílè jẹun ẹ̀ẹ̀mejì lójúmọ́. Dey play. Kẹ́ pé mo ti rù gan, kẹ́ ẹ̀ ráṣọ́ bó ṣe fẹ̀ lára mi. Mo ti rù tí ò dáa. Now, ẹ máa gbọ́ o. He said despite assurance from Abubakar that his team would investigate Tiani claim that the intelligence was mishandled and no further action was taken, as Abubakar is allegedly linked to the àwọn afẹ̀míṣòfò network. He allegedly that since the French government became involved, knowing that Chadian military had targeted Afẹ̀míṣòfò with airstrike, they provided the Afẹ̀míṣòfò with sophisticated nǹkan ìjà ogun capable of bringing down military jets.
Kò sí rọ́ńbẹ́. A sọ pé bàbá Tinubu ló ń tì wọ́n lẹ́yìn. Bàbá Tinubu gan lè má mọ̀ nípa ẹ̀, torí àwọn cabal Fúlàní tẹ̀ ń wò yìí, wọ́n ti ń ṣe gbogbo ìgan kí Tinubu tó débẹ̀. Ṣèbẹ́rí tí bàbá Tinubu náà fẹ́ lọ kó French soldier wá, tí àwọn olórí burúkú cabal yìí tí wọ́n ń jáde tó ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí bàbá Tinubu. Ah, iṣu ẹni ló ń tọwọ́ ẹni bí bàbá ẹ̀yin lẹ̀ fáwọn ọmọ Yorùbá lọ́rọ̀ sọ. Irú àwọn Fúlàní yẹn, wọ́n jẹ́ nǹkan kan. Fúlàní mi tẹ́ bá fún ní 40 kó lè gbẹ́mìí mì níbi tí wọ́n ya ìyálà ìyá ọ̀lẹ́dẹ́ ìlú ìbọn lọ́fíìkọ̀ tí ò wà náà. Ìbọn ló jẹ́ káwọn ọmọ Yorùbá máa sá fún wọn, kò lè tún jẹ́ káwọn ọmọ Yorùbá tún sá, torí pé nílẹ̀ Yorùbá ewé àti egbò wà. Òun lèmi ṣe máa ń sọ pé a ò níbọn, ṣùgbọ́n àwa ọmọ Yorùbá a nìkan tó jù bọ́n lọ. Now, ẹ máa gbọ́ o. It is France that gave the nǹkan ìjà ogun to Boko Haram afẹ̀míṣòfò so that if a Chadian military jet came to pa wọ́n, àwọn afẹ̀míṣòfò yẹn, wọ́n á lè lo weapon wọn láti fi já kinní yẹn wálẹ̀. Ṣé ń gbọ́? Wọ́n á lè fi já wálẹ̀. They struck on October 16 when France supplied them with the nǹkan ìjà ogun. The information we gathered from the afẹ̀míṣòfò we arrested indicated that there is an ongoing discussion and Nigerian, no, Nigerian, Niger Republic leader are aware of it, Tiani stated. Bí a Nàìjíríà rẹ̀ ló fẹ́ kọ tí wọ́n kọ́ dáadáa. Okay, yes, Nigerian leaders. Ẹ máa gbọ́, he said there is a forest called Gaba in Sokoto where they are planning to establish an operational center for afẹ̀míṣòfò named Lakurawa. We received intelligence on March 4 that France and ISWAP were planning to set up an operational center in Sokoto, Kebbi and Zamfara to prepare position for afẹ̀míṣòfò activities. Bàbá Tinubu, ẹ má jẹ́ kó di pé tó bá fẹ́ pa wá tán lẹ́sẹ̀ṣẹ̀ máa ní ẹ̀yàn dá wá. Ẹ jẹ́ ká máa lọ. Bàbá Tinubu, bàbá Tinubu, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fìran Yorùbá lẹ̀, ẹ jẹ́ ká máa bá tiwa lọ. Bàbá Tinubu, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí wọ́n ló ń ṣẹlẹ̀ yìí. Ẹ gbọ́ nǹkan tí Sahara Reporters post yìí. Kò kí ṣèmi ni mo kọ́ ọ, kò ṣèmi mo kọ́. Bàbá Tinubu, ẹ tiẹ̀ pity àwọn àgbàlagbà tí wọ́n lè sáré, ẹ pity àwọn ọmọdé. Ẹ mọ iye ọmọdé tó wà Nàìjíríà ni. Ẹ pity wa, bàbá Tinubu. Ah, Yorùbá tó dá dúró, bàbá Tinubu, Yorùbá tó dá dúró. Ah, má ṣe o. Ah, má ṣe o, má ṣe o. Ṣé bá ṣe máa wò lélẹ̀ tí wọn Yorùbá dẹ̀ fi parun? Ṣé bá ṣe máa wò ní, bàbá Tinubu? Ah, kódà èmi mọ̀ pé gbogbo ti jẹ́ tọlọ́run tó dẹ̀ jó òun lọ́ba tó dá yàtọ̀ òun. Mo mọ̀ pé ogun ò ní kó lẹ̀ Yorùbá, mo mọ̀ pé ogun ò kó wa rí nílẹ̀ Yorùbá, kò dẹ̀ ní kó wa. Tí Russia bá kọ̀ yà ẹ̀gbẹ́ kékeré kan sí Nàìjíríà, òkú lẹ́lẹ́jà ń ta. Russia, Vladimir Putin, igbákejì Sátánì. Ah, Vladimir Putin, ẹni tó yẹ pé Amẹ́ríkà gbọ́ gbórúkọ ẹ̀, wọ́n shake. Ah, ìlú tí mo lè sọ pé bóyá ó sì lè mú Russia ní Israel, nítorí àwọn technology tí wọ́n dẹ̀ ní. Ah, Russia ti fìgbà kan jẹ́ world power rí, tó jẹ́ wípé wọ́n lágbára láti bá ọgbà ayé jà at the same time. Lẹ fi ṣeré yìí, bàbá Tinubu. Àwọn olórí burúkú Fúlàní yìí, àwọn ló máa polè wá jà o, àwọn ló tún máa polóko wá mu, àwọn ló máa fún yín ní support pé Ẹ súnmọ́ wọn, ẹ kì sí wọn, ẹ ṣe kinní kan, ẹ kójó wọlé fún wọn, ẹ ṣe oríṣiríṣi. At the end of the day, àwọn ni wọ́n á tún lọ bá àwọn yẹn lẹ́yìn pé wọ́n ti ń bọ̀ o, ibi kíbà ni wọ́n ń gbà bọ̀ o, ní time báyìí. Ní ṣe inú mi ti ẹ̀dùn bí bàbá Tinubu, wọ́n jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ wípé wọ́n nígbàgbọ́ nùṣẹ̀ṣe. Bàbá Tinubu náà máa rúbọ, bàbá gbọ́ máa ṣe oríṣiríṣi. If not, who knows? Irú agídí tí wọ́n ń bá àwọn Fúlàní ṣe, president mélòó ló bá wọn ṣe irú ẹ̀ tí wọ́n fi announce pé ńpọ́lọ́run ti pa á? Sọ pé táwọn pa òótọ́ tí wọ́n announce pọ́lọ́run ti pa. Ọlá mo lè sọ pé ọlá ìwé àtegbò tí bàbá ò fi ṣeré, ó wá jẹ́ kẹ́ wá jẹ́wọ́ ọmọkọ yẹn délẹ̀ fáwọn fún àwa ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kó dìgbà tí àwọn Fúlàní, ṣùgbọ́n pé drone ni wọ́n ń lò sí, drone ni wọ́n ń lò. Wọ́n á fly drone, wọ́n á gbé àdó olóró sí, wọ́n á fly lọ síbi tó ti máa lọ explode. Kíní ìkéde rèé, bàbá Tinubu, ìtókù tá a fi máa mú oṣù táwọn wò yìí, tẹ́ bá fẹ́ jẹ́ kó gbọmọ́, Ọlọ́run fún yín lágbára ẹ̀. Kódà kẹ má lo government strength, àwa tajálá kíkanjú ọmọlẹ̀ Yorùbá, tẹ bá pe gbogbo wa jọ, a máa fọ gbogbo. Kẹ pé Chief Sunday Igboho, kẹ pé Chief Sunday Igboho, kí Chief Sunday Igboho pe gbogbo àwọn tó bá jẹ́ kí wọ́n pè. Ẹ ní gbọ́ nǹkan tó ń jà fẹ̀mí ṣòfò mọ́lẹ̀ Yorùbá. Ìtókù tílé ní àfimọ́ àní gbọ́ mọ́. Mo understand bóyá torí politics or something like that, pé bóyá kò lè ṣe é ṣe báwa ṣe ń sọ yẹn. Bàbá, ó ṣe é ṣe, a máa fi ṣe gbogbo aṣọ kọ́là ń sá lóòrùn ni. Àwa kò wọ́n máa dáàbò bo ilẹ̀ Yorùbá ni. Gbogbo tó bá ń gbé bọ̀, tó bá ti lè dé báńdìrì ilẹ̀ Yorùbá báyìí, wọ́n á padà síbi tí wọ́n ti ń bọ̀. Bàbá Tinubu, Ọlọ́run kẹwàá lè Yorùbá ju kí Russia wá pa gbogbo wa dànù lọ. Bàbá Tinubu, ọlọ́gbọ́n ni wá, olóyè làwa ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá. Ẹ wo ọmọ yín Chief Sunday Igboho, tí ó bá ń ṣe pé bóyá Ọlọ́run kó sí yín nínú tàbí tẹ́ ẹ̀ ń rò, tẹ́ ẹ̀ ń tu rò, ẹ mọ̀ kọ́ tí a gbọ́ pé àwọn Fúlàní ti ní kẹ̀sí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ wùwà ọmọ kọ́ bẹ̀ yẹn. Ẹ kọ́ declare Sunday Igboho wanted, ẹ kọ́ mú Igboho, kọ́ ṣe gbá, kọ́ ṣàwò. Àwọn làkúrúwá tó wà ń gimú àwọn olórí burúkú yìí, tó jáwọn ni wọ́n kó wọn jọ, wọn ò sọ ọkọ nípa ẹ̀, wọn ò sọ ọkọ nípa ẹ̀. Ẹ wo olórí burúkú tó pera ẹ̀ ní Gàlóló, tí ó jẹ́ kí bàbá Tinubu máa sọ̀rọ̀, kí irú yẹn máa nóun láì díà, kí irú èmi tí mo tiẹ̀ jẹ́ ọmọ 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 tí bàbá Tinubu, pé mo kéré sí wọn tó, mi gbọ́dọ̀ sọ̀rọ̀ kí Gàlóló sọ pé òun láì díà, pé òun láì díà, kò ní fẹ́ sọ bẹ́ẹ̀. Gàmá ti sọ pé bàbá mi olóyè Sunday Igboho tí wọ́n jẹ́ akíkanjú ọmọ Yorùbá. Bàbá Tinubu, àwọn Fúlàní ẹ, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé wọ́n fẹ́ dá wàhálà lẹ̀. Ṣé mọ̀ pé wọ́n ti sọ, wọ́n ní ẹ̀ nílò ẹlẹ́ẹ̀kejì, bó tẹ̀ jẹ́ pé àwa a support àtàlákọ̀ọ́kọ́ àtẹlẹ́kejì, kò dé ṣe pé a kórìíra yín. Ilẹ̀ Yorùbá là fẹ́ kó dá dúró, òmìnira la fẹ́, kò sí kọ̀ọ̀kan ta fẹ́ tó yàtọ̀ sómìnira. Wọ́n fẹ́ tìyìn sí free kí irú kan tó ṣe fún Jonathan. Bàbá Tinubu, ẹ mọ̀ nǹkan tí mò ń sọ. You knew what I'm talking about. Ẹ mọ̀, àfi tẹ́ bá kọ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ mọ̀ ni pé kan tí mò ń sọ òṣì òótọ́ ọ̀rọ̀. Gbogbo ayé ló mọ̀ pé Jonathan, wọ́n bàjọba ẹ̀ jẹ́ ni, and tó lè fi bàjọba ẹ̀ jẹ́, òun náà ló ti fẹ́ ṣẹlẹ̀ yìí. Ó ti ń ṣẹlẹ̀. Wọ́n lọ kó àwọn Chibok girls ní school, wọ́n á kọ̀ drive wọ hostel, wọ́n á kó àwọn ọmọ lọ. Wọ́n á drive wọ secondary school kan, wọ́n á ká àwọn ọmọ, wọ́n á kó wọn lọ. Distraction máa wà.
Ariwo nǹkan tó ṣẹlẹ̀ ni àwọn ọmọ wa máa pa. Aráàlú wo ló wá fẹ́ dìbò fún president yẹn mọ́? Tó ń pààyàn lábẹ́ tó ń ṣe láwọn people, ṣe láwọn Fúlàní kàbáyọ̀. Bàbá Tinubu, ẹ ṣàánú àwa ọmọ Yorùbá. Àṣàkọ à ń bẹ̀yìn ni, àbúyín. Kí ni wọ́n sọ, bàbá Tinubu? Mo ti sunkún darí, mi ì lè parọ́ fún yẹ̀yìn ìyá wa, mo ti sunkún darí. Àwọn Fúlàní yìí náà ni wọ́n lọ sọ fáwọn èèyàn pé ẹ bàbá Tinubu ti gbowó lọ́wọ́ France, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣàwo. Ṣe rí Tìámíyù tó ń sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ parọ́ fún yín, òun àtàwọn kàbá wọn jọ wà ní. Ẹ máa wò kan nígbà tí wàhálà yẹn bẹ̀rẹ̀, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ lọ sí Niger Republic, ẹ̀rí pé wọ́n gbà kọ́. Wọ́n ní tí ẹni helicopter tàbí ẹni jet tàbí ẹni plane tó bá wọnú airspace àwọn, àwọn máa já lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dà pé Abdulsalam lẹ padà wọn lọ gbà yín àbẹ́ nìkan, torí pé ahun lẹgbẹ́ ahun, ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀, olè ló mọ́ pàṣẹ olè tọ̀ lórí àpáta. Now ẹ máa wá gbọ́ o, wọ́n ní, However, we dismiss his claim as false because he was unwilling to allow us to share the information with the Nigerian government, as Niger and Nigeria are closely connected. We felt it was our responsibility to report any information that could be harmful. We reported what France was planning to do to the Director General of the National Intelligence Agency (NIA), Ahmed Rufai Abubakar, as we were unaware of this development. I'm not saying all what I've been reading is true or not true, but ọmọ Yorùbá, ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Mi kò gbọ́dọ̀ sọ pé ó rí bẹ́ẹ̀ ni, but gbogbo ala mo mọ̀ pé gbogbo ala lè gbàgbọ́ pé ó rí bẹ́ẹ̀, torí pé kí ni? Ó jọ gàté, kò jọ gàté. Àwa mọ̀ pé èmi wà náwọn tó nígbàgbọ́ pé mi ò rò pé owó ni bàbá Tinubu tún wá mọ́nu ayé yìí. Lóòótọ́, mo understand pé power, mo mọ̀ Ọlọ́run dẹ̀ ṣe, ẹ ti mark register ń bẹ̀, president ti wà wájú orúkọ yín. Ẹ tú àwa ọmọ Yorùbá lẹ̀. Ẹ̀yin fún ara yín ti wà nípò tá a wà yìí, ipò tí Chief Sunday Igboho wà yìí, tí wọ́n lè wọnú ìlú, tí wọ́n lé wọn sẹ́yìn odi. Ẹ̀yin náà ti fìgbà kan sá kúrò ìlú nígbà tẹ́ ń sòtítọ́ ọ̀rọ̀. A dẹ̀ mọ̀ pé ẹ ṣì ń sòótọ́ náà, òótọ́ yẹn kẹ́ wá fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ báyìí. Mo bẹ̀ yín ní mi ìṣàkó bàbá Tinubu, àbẹ̀yìn, ẹ má jẹ́ kó pa àwọn Yorùbá run. Ọba tó jẹ tìlú tò, ayé ò ní gbàgbé ẹ̀. Ọba tó dẹ̀ tún jẹ tídàkejì tún ṣẹlẹ̀, ayé ò ní gbàgbé òun náà. Now, ẹ tí fún mi kọdún ẹ̀yìn èèyàn wa o, torí mo ṣe serious program, mi ò jẹ́ béèrè nǹkan ọdún o. Mi ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ tí náwó sí mi, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ìfẹ́ yín. Ẹ bá gbàgbé studio equipment tá a fẹ́ get nísìnyí báyìí, everyday ní dọ́là ń lọ sókè, ó tún ti fẹ́ wọ 7 million báyìí. Ẹ má wò mí ràn, ẹ má wò mí ràn. Láti bí abi five point something, bó ṣe ń increase everyday, close to 7 million báyìí. Ilé tí mo fẹ́ gbà, tí mo sọ fún yín pé ibi tí mo wà yóò save mọ́ due to one reason or the other, tí mi ní fẹ́ feed the public, tí mo dẹ̀ rò pé ẹ̀yin náà gan ẹ̀ ní kẹ́ ẹ̀ ní fẹ́ mọ̀, for me to be on the safe side. Ẹ jọ̀ọ́, ẹ má wò mí níran, ẹ ṣàánú Masbi TV o. Ẹ má wò mí níran o. Ẹ̀yin tẹ́ ń wò mí pọ̀ o. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí èmi ọmọ yín Masbi TV, ẹ pọ̀ gidi gan ni o. Nínú ẹ̀yin tẹ́ ń wò mí, èèyàn kan ṣoṣo lè sọ pé Masbi gba 10 million ní ṣùgbọ́n tó bá fẹ́ ṣe lọ ra àwọn equipment tó fẹ́. Kò tún wá sí gbogbo ẹ̀gbọ́n nìyẹn o, pé ká kọ̀ tiẹ̀ ṣe ra bí abẹ méjì, mẹ́ta, márùn nínú àwọn kan tá máa lò, professional microphone.
Recording camera zoomless Canon, desktop mixer, professional mic, standard generator, torí tó bá múná lọ, tẹ bá ń lí tẹ máa pẹ́ ń gbóhùn gen. Á dẹ̀ dáná kí a tún ní solar ní studio. Kódà owó ìgùn ò ká àwọn kìíní, but tá a bá sì rí ohun tó bá ká àtẹ̀sí kọ́kọ́ ṣe kí iṣẹ́ yìí má bàa dúró. Ọmọ Yorùbá, ẹ já lọ múra. Ohun tó ń bọ̀ ò dáa o. Ohun tó ń bọ̀ nílẹ̀ Yorùbá kò dáa rárá. Àwọn Fúlàní yìí, gbogbo ọ̀nà bí bàbá Tinubu ṣe máa ṣe mistake handover fún Shettima, òun kiri ẹ̀ ni wọ́n ń sá kiri ẹ̀ lọ́ ń sá. Nígbà tí Buhari wà ńbẹ̀, ǹjẹ́ ó hand over fún Ọ̀ṣínbàjò? Buhari tí ò hand over fún Ọ̀ṣínbàjò náà, òun náà mọ ohun tó ń ṣe. Now, ẹ máa gbọ́ o. Wọ́n ní Tiani further explained that one of the Afẹ̀míṣòfò they arrested informed them that the Nigerian government is well aware of the operational center of Afẹ̀míṣòfò ní Sokoto, allegedly. Ohun tí mò ń rí lórí Sahara Reporters ni mo kà. However, we dismiss his claim. Okay, mo ti kà yẹn tẹ́lẹ̀. We reported that France was planning to do mo ti kà bẹ̀yẹn náà. He assured us that we will send personnel. He assured us that he would send personnel to gather more information. We took on their responsibility and there was no location we did not visit or have exclusive discussion with the arrested Afẹ̀míṣòfò, he said. The Afẹ̀míṣòfò disclosed everything about France plan to establish a Afẹ̀míṣòfò base in Sokoto. The intelligence was then returned to Nigeria. We later discovered that the person we contacted, Ahmed Rufai Abubakar, is one of the individuals used by the West as a negotiator. He supervised the Afẹ̀míṣòfò and is also sent to a country called the Central African Republic. If the Afẹ̀míṣòfò are arrested, he is the one responsible for bailing them out as well as handling their nǹkan ìjà ogun and providing money for food. He oversees the entire process, Tiani explained. President ní Niger Republic sì ló sọ̀rọ̀ yìí. After learning these things began to fall apart. We had trusted the wrong people, and once we discovered the truth, we were left unsure of who to trust or confide in about the situation in Nigeria. Ó gùn gan. Okay, having seen the things played out, we decided to take matter into our own hand. If the Lakurawa Afẹ̀míṣòfò are arrested, we are now considering what to do. Tiani added that France has launched its base in Benin Republic to also monitor neighboring countries that oppose. I'm not saying it's like that. YouTube, don't flag my video. Now, ọmọ Yorùbá, mo sọ fún yín pé mo ní fídíò kan lọ́wọ́ níbi tí president yẹn ti jókòó, tí wọ́n ti interview ẹ̀, and he's talking with full confidence. Ṣé mọ̀ pé téèyàn bá kọ̀ parọ́ mọ́yàn tàbí téèyàn ń wo ọ̀rọ̀ sọ, kò ní lọ geere. Mo ní fídíò yẹn lọ́wọ́, tí mi bá ní, màá ní mi ní. Ọmọ Yorùbá, ẹ má wo Masbi níran o, ẹ má wò mí níran o, ẹ rọ̀gbà yí mi ká o. Ẹ fún mi super sticker, ẹ fún mi super chat, ẹ support me financially sórí GT account mi tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Zanu lè máa rí lórí ẹ̀. Now, fídíò president wọn ìrẹ̀lẹ̀, màá lò voice Torí copyright, torí àwọn fídíò báyìí, àwọn tó bá lọ record ẹ̀, wọ́n máa ń fẹ́ jẹ́ kó jẹ́ pé àwọn làwọn receive gbogbo nǹkan tó bá jáde nínú ẹ̀. Ṣé ti òlélẹ̀ ibi tí president yẹn ti sọ̀rọ̀?
Borno mun tura mutane sun je.
Haúsá ló sọ.
Najeriya.
So now, ọmọ Yorùbá, ẹ ti rí i pé kò ń ṣe àròsọ, kò ń ṣàròsọ rárá. Kábọ̀ sí ìbọ̀sí, Mass B ò fìgbà kan sọ àròsọ rí. Ohun tẹ bá gbọ́ lọ́dọ̀ Mass B, ohun tí ẹ lè trust ni. Yes, ó lè má yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, but to the glory of God, Ọlọ́run tó rán mi níṣẹ́ kò padà lẹ́yìn mi. Àwọn tọ́lọ́run dẹ̀ fi jíkẹ́ mi gẹ́gẹ́ bí bàbá wọn ta mí nù. Òun ló ṣe dùn mí fáwọn kan tí a jọjọ́ mọ Ogun State, tájọ wà ní Ògùn, tá tẹ́ pé a jọ wà lábẹ́òkúta ń bìbà, tẹ́ fẹ́ máa gbàbọ̀dè fún Mass B. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ibi tó yẹ kẹ́yìn ti fura ni wípé bọ̀bọ̀ yìí, àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ̀ láì dá púpọ̀ ló máa ń pa. Still yet, àwọn èèyàn dẹ̀ tún sì nífẹ̀ẹ́. Ẹ lọ wo àwọn comment section gbogbo fídíò tó ṣe, they support his video 100%. Ṣùgbọ́n nǹkan minor tẹ́tò 10 ẹ wá fọ́nra yín káàkiri sórí group, ẹ attack àwọn fídíò tí n bá ti ṣe. Bóyá ṣe owó tíjọba dẹ̀ fún yín lẹ̀ ń ṣe àrùn, nobody knows. Lẹ́yìn olóyè Sunday Igboho, bàbá Professor Banji Akíntóyè, Ọláyọmí Kóìkì àtàwọn kọ̀ọ̀kan tí mi ò fẹ́ dárúkọ, ó bàbá fàjà, àwọn tí mo lè dárúkọ nìyẹn ni wọ́n lè sọ fún mi pé Mass B, ó yá, bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, gbéra lọ síbi báyìí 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 báyìí, mo ṣe báyìí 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 báyìí. Bí bá ṣe cut fóònù, mo fẹ́ ṣe nǹkan tó sọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, because I have confidence in them and I have trust in them. Ṣé olóyè Sunday Igboho ló máa sọ̀rọ̀ fún ẹ tí wàá lóun yẹ eré ẹ̀ pé ṣòótọ́ ni àbí irọ́ ni? Olóyè tí òun bá yàn sọ̀rọ̀, wọ́n tún wá jàjà bá ẹ sọ̀rọ̀, ó jẹ́ kí inú ẹ dùn. Ẹni tí olóyè bá nífẹ̀ẹ́ sí kọ́lọ́run ló nífẹ̀ẹ́ sí, torí pé ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni bàbá olóyè Sunday Igboho. Ẹni tọ́lọ́run ò bá nífẹ̀ẹ́, olúwa mi ò lè nífẹ̀ẹ́. Nǹkan tó yẹ káwọn àgbààgbà wa ṣe nílẹ̀ Yorùbá tí wọ́n ṣe, wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lásìkò tá a wà yìí, ojú àwọn àgbààgbà wa ti là. Ẹ̀yin ẹlẹ́ṣọ́ ààbò nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa wà ní ìgbáradì, ẹ wà wámúwám. Gbogbo ẹ̀yin ọmọdé látòrí Hunter Association of Yorùbá Land dé orí OPC, Odùduwà People Congress, Odùduwà People, yes, I think so, OPC. Àgbẹ̀kọ̀yà kò ní sáwọn Àgbẹ̀kọ̀yà olóṣèlú tí wọ́n máa yọ kòtó yìí, tó jẹ́ pé wọ́n kọ̀yà kankan bí kò ṣe pé wọ́n ń kọ àmàlà tó ń jẹ síkùn ara wọn, àti àwọn vigilante ògbójúlóògùn sọmọ àjẹníkù. Ah, mi ì fẹ́ dárúkọ àwọn èèyàn ni. Ọmọ Yorùbá, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ state coordinator Ogun State, state coordinator Ọ̀yọ́ State, state coordinator Ọ̀ṣun State, bàbá mi Àwọ̀rì. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ state coordinator Lagos State, Ogun State, Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Ondo State, Èkìtì State, Kwara State àti Kogi mẹ́jẹ̀ẹ̀jọ. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn alákíkanjú wa tó wà bẹ́ẹ̀. Wọ́n dúró lórí ẹsẹ̀ wọn méjèèjì. Kò sí ìkan tó fẹ́ sọ sí àwọn yẹn, ṣó tiẹ̀ máa rí wọn ni? Tó bá ṣe irú àwa báyìí tá a jẹ́ inner campus, níbo ló ti fẹ́ rí wọn? Òun mo ṣe ń sọ fẹ́yìn tẹ́ ń kówó fáwọn ọkọ̀ tó máa ná àwọn warrior, hey warrior who, warrior hey warrior hey, ẹ̀ tọ́ra yìí ni, nítorí àwọn tọ́lọ́run lò gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ̀ rí wọn rí. Péréte làwọn tẹ́ ń rí. Ojú àgbo àkóní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe.
Kẹ́ dẹ̀ tan notification bell yín so that bàbá ṣe ń ju ètò sílẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa rí. Mo dẹ̀ tún fàsìkò yìí fi kí bàbá wa Emeritus Merited Intelligent Professor Adébánjí Akíntóyè Stephen. Lágbára Ọlọ́run, bàbá, ọjọ́ á jìnnà síra. Lágbára Ọlọ́run, àsíá ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run á ta yín lọ́rẹ yẹn débi wípé Yorùbá Nation tá à ń pariwo yìí, ẹ̀yin lè máa na flag ẹ̀ sókè pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, finally ìpè ìpínlẹ̀ Yorùbá di òmìnira, ó di sovereign state. Ọlọ́run á fún yín ní ẹ̀mí gígùn yẹn, torí pé kò sí nǹkan tọ́lọ́run lè ṣe fún yín sùn tó lè jẹ́ kí inú yín dùn kọjá wípé kí Ọlọ́run gba ara yín fi fún bí Ọlọ́run ṣe ń lò yìí, kí Ọlọ́run lò yín délẹ̀ láti lè gba òmìnira fúnlẹ̀ Yorùbá. Nígbà tí mo lọ bá bàbá lè, mo ní, "Daddy, mi ní kankan tí mo lè fún yín, ṣùgbọ́n mo promise yín wípé I will put more effort to all my work." Bàbá jẹ́ pàtẹ́wọ́, wọ́n fẹ́ pàtẹ́wọ́ tó one minute. Mo tún ní láti jọ wọn mú, wọ́n tún ní no, pé best gift tí mo lè fáwọn náà nìyẹn, pé kí n má relent. Bàbá ní máa bí, má worry, ṣáà máa ṣiṣẹ́ tiẹ̀ lọ, má worry, máa ṣiṣẹ́ tiẹ̀ lọ, má worry, máa ṣiṣẹ́ tiẹ̀ lọ, ọmọ mi ni ẹ́. Ọ̀pọ̀ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò yé wọn. Tẹ́ bá tí sọ fún ẹlòmíì ẹ pé ìyá kìíní kan lájẹ̀ẹ́, kò ní mọ̀. Ẹ̀dà ọ̀rọ̀ ni o. Ó dàbí story kan tí daddy mi sọ fún mi. Daddy mi lọ sọ story yẹn fún tí mo fẹ́ sọ yìí. Wọ́n ní níjọ́ kan, bí bàbá wa Comrade Mayor Máyọ̀wá, tí wọ́n jẹ́ youth leader fún gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, kò sọ́mọ náà, wọ́n yìí jẹ́ youth leader yẹn, kí gbogbo àkọ́ wá pé gbogbo àwọn ọ̀dọ́ jọ wípé òkè o, ní ayé ìgbà yẹn, ọba la máa ń lò, kò sí governor, kò sí president, ọba la láṣẹ ìlú nígbà yẹn. Gbogbo ọ̀dọ́ wá pé àwọn ọjọ́ pé yabalẹ̀ lájẹ̀ ẹ páwọn máa lọ sáfin sìn, páwọn lọ pariwo léya ọba, àwọn ṣe kinní kan, ìyọba lájẹ̀, ó ṣe kinní kan, ó ṣe gbá, ó ṣàwo. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá, ilé ọgbọ́n la ti wá. Àfi ọmọ Yorùbá tí ó bá ń ṣe ojúlówó ọmọ Yorùbá ló kù. Ọmọ Yorùbá tó bá jẹ́ ojúlówó, ohun tí mo fẹ́ sọ yìí kò ní surprise ẹ̀. Ìgbà tí ogun wọn kóra wọn sẹ́yìn tí wọ́n ń lọ. Ọkọ̀ délẹ̀ balẹ̀ lọ́gọ́ ni èní lèní jẹ́ ogun wọn halẹ̀. Ó kọ́ ní ìyá balẹ̀ lá, ó bá dákẹ́ ọmọ ọlọ́mọ. Ìyá balẹ̀ lá, àwọ̀ ẹ̀yìn ẹ̀ ẹ̀ sọ̀rọ̀ ní ìyá balẹ̀ lá, ó ní ìyá balẹ̀ lálùbáríkà, ìyá balẹ̀ lálùbáríkà, ìyá balẹ̀ lálùbáríkà, ìyá ọba ó lálùbáríkà, ìyá ọba. Kí ló kó yọ́ bẹ̀ yẹn? Nítorí pé ó tẹ̀lé ọ̀rọ̀ àwọn àgbà. Kó wá lọ sọ pé ìyá balẹ̀ lájẹ́, kó lọ pè délẹ̀, bí gbogbo wọn ṣe máa dákẹ́ nìyẹn. Á wá dá fèsì wàhálà tiẹ̀. Òun ló dífá fún gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo pé ẹ Ìgbòho, olóyè ló ń ṣiṣẹ́ fún Ìgbòho kíníkan kíníkan, torí pé chance tí bàbá yẹn fún yín nígbà kan kò sírú ẹ̀ mọ́. Mo fẹ́ lè sọ pé bóyá làwọn ta ní nọ́mbà wọn pé 20 mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, all over the world. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ l'access àti súnmọ́ wọn mọ́. Ìgbà tí wọ́n ti rí pẹ̀yìn yìí, ẹ kì í ṣe ẹni táwọn lè sún mọ́, wọn ò dẹ̀ ní sá fún yín, wọ́n á kọ̀ fún yín ní breathing space ni. Ẹ wá ń lu torí ìyẹn, ẹ wá lọ ń fẹnu bà wọ́n jẹ́ káàkiri. Ayé ara yín lẹ̀ ń bàjẹ́. Ṣéyàn kan lè ba Ìgbòho jẹ́ ṣá? Ṣéyàn lè stay lórúkọ Ìgbòho ṣá níbi tọ́lọ́run nífẹ̀ẹ́ bàbá yẹn dé? Ó dàbí kéèyàn fẹ́ kéèyàn kọ́ wò ṣùṣù kó fẹ́ kọsẹ̀ ayé. Mo máa ń sọ gbogbo ìgbà mi yọ sọ, yes, tó ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ mọ̀, ẹ mọ̀.
Talẹ̀ ti rí tó kọ̀ dédé gbógun tí olóyè Sunday Igboho, tó ń parọ́ mọ́ wọn títí tí ó padà di ẹni yẹpẹrẹ, tí ó padà di èèyàn lásánlàsàn, tí ó padà parẹ́ máyé lára? Kò sí. Torí pé kí ni? Orí òdodo ni bàbá yẹn wà. Òdodo á máa gbéyàn lékè. Àwọn bàbá wa máa ń pa òwe kan gbà kan, òwe yẹn ò ṣiṣẹ́ mọ́ sìn. Wọ́n á ní ẹ olótìtọ́ ìlú má ní kàlù, olótìtọ́ ìlú má ẹ, olótìtọ́ máa ń lẹ́nì. Mo ní kí lẹ̀ ń sọ yìí? Olótìtọ́ ò gbọdọ̀ lẹ́nì, pàápàá jùlọ olótìtọ́ bíi Chief Sunday Igboho gbọdọ̀ lẹ́nì. Níbi tí water bed wà, tí executive bed wà, tí gbogbo tí toríṣiríṣi àwọn tí massaging bed wà, tí vibrational bed wà, tí musical bed wà, tí water bed wà, ẹni lọ́wọ́ fẹ́ ní wọn lè lẹ́nì. À ń bẹ Ọlọ́run ló máa ń sun orí ẹni, tàbí ká sọ pé ní àyè sí ẹni tí ó bá ṣòótọ́ pẹ̀lú ẹ̀ ló máa ní ẹni lòun wá káàkiri níbi tí àwọn bẹ́ẹ̀dì tí wọ́n ga tó yìí wà, ẹni ló wá fẹ́ máa lé káàkiri. Ó bá fò yálà ìyá ẹ̀. Ọmọ Yorùbá, once again, fẹ́yìí tẹ́ ẹ̀ wò mí fúngbà àkọ́kọ́ tí ẹ̀ tí ì wo channel wa yìí, ẹ bá wa subscribe, ẹ like, ẹ comment, kẹ́ dẹ̀ share fídíò yìí fún gbogbo àwọn tó bá mọ̀ káàkiri àgbáláyé wípé o ogun pé ogun ti fẹ́ wọ̀lú. Ẹ bá wa sọ fún wọn wípé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ti gba àmójútó. Ibi tí ilẹ̀ Yorùbá délé nìyí, ẹ a ò gbọdọ̀ dákẹ́ mọ́. Ìjáfara léwu. Ẹ fún wa super sticker, ẹ fi support wa, ẹ fún wa ní super chat, super sticker, super chat. Kódà ẹ lè join membership wa lórí YouTube. Èló ni? $5, $2, kẹ̀kẹ́. Ẹ má wò máa gbé wọn financially, ẹ support mi. Ẹ má wò mí níran. Ẹ tiẹ̀ pa àwọn ọ̀tá lẹ́nu mọ́. Ẹ à ṣé máa bọ̀ fine, ìyẹn máa ti di alágbe. Ṣé máa bí ó máa ti ṣe bá ń bí ala. Ṣé máa bí kí ẹ àìmọye àwọn voice note tí àwọn ọ̀tá ti send. Ìwọ ṣèbí àwa fẹ́ fún wọn ní $14,000 ìjọ́ kìíní àná. Ẹ ìwọ ló wá dẹni tó ń tọrọ 6 million kiri. Má tètè jára ẹ, má tètè wá ṣe nǹkan ta, má tètè wá darapọ̀ mọ́ wa. Gbogbo wo lọ wo ìjìnlẹ̀, kó wo gbá, kó wá wo ṣòro àwọn iṣẹ́ tó ń lò. Masbi, jára ẹ. Àníṣe ọtún toast mi ẹ. Masbi, ṣó mọ̀ àrí pé àwọn èèyàn nífẹ̀ẹ́ kárípo ní voice, a rí pé àwọn ọmọ Yorùbá ò fọ̀rọ̀ ẹ ṣeré. Darapọ̀ mọ́ wa, darapọ̀ mọ́ mua, darapọ̀ mọ́ ìyá àwọn tí ìyá wọn spam bag Abiola, kí darapọ̀ mọ́ àwọn kájọ ṣe pójú ọ̀nà tí mo wà yẹn. Páwọn tó lead wá ń bẹ̀ yẹn, olóṣèlú ni wọ́n, kíníkan kìnìkan ni wọ́n. Mo rẹ́rìn, mo wò pé sáwọn bàbá tèmi ń rí lójoojúmọ́ àbí tí wọ́n rí tàbí tí wọ́n gan ò rí rí. Ọmọ Yorùbá, àsìkò táwa yìí, let us show love to Baba Akintoye for the great loss. A ní láti, we have to show him love. Ẹ̀já rọ̀gbà yí wọn ká across the world. Ẹ̀yin tẹ́ kó pọ̀ jù, tẹ́ bá ra ticket, tẹ́ wá kí wọn, bó lè jẹ́ pé ẹ fẹ́ fìkọ́ ránṣẹ́ sí wọn ni. Ẹ má jẹ́ kó dìgbà táwa media bá ń jáde. Gbogbo wa la mẹ̀tọ́ ta lè ṣe fún wọn, just not to make him. Mo rí pé àwọn ìyá wa kan wà lọ́dọ̀ wọn lé ní. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ìyá wa, Ìyá Jagun, Mrs. Khadija Taiwo, aka Ìyá Jagun. Mo dúpẹ́ lọ́wọ́ yín, àbíamọ nìyá yẹn. Wọ́n ṣíwájú, wọ́n ṣojú, wọ́n sẹ́yìn. Àtìyá mi dáadáa, ìyá mi Ṣọlá kò gbọdọ̀ kú. Lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ máa gbé wọn wá sórí program. Yes, ó láwọn kọ̀ọ̀kan tí màá tí wọ́n jọ discuss.
Tó ìyá wa yẹn, ah,